Ta ló dàbí rẹ, Jésù? Ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo wọnú ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo wọnú ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Jésù, ta ló dàbí rẹ o? Alágbára, ta ló dàbí rẹ? Kristi, ta ló dàbí rẹ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo, látinú ògo lọ sínú ògo, ọba tí kìí sùn, ọba tí kìí rẹ̀ o, ta ló dàbí rẹ o? Ológo jùlọ, ta ló dàbí rẹ o? Ológo dídán, ta ló dàbí rẹ o? Alágbára, ògo ni forúkọ yín. Ọlọ́run, mo kí yín o, a kí yín o, a fi gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá a fi fún yín. A dá gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ẹṣẹ́, a dá padà sí ọ̀dọ̀ yín. Bàbá Jésù, ẹ gba ọpẹ́, kẹ́ gba ìyìn wa. Ògo ni forúkọ yín. Títí ayé la ó máa yìn yín, la ó máa dúpẹ́, a ó máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní òní, ọjọ́ 18 oṣù kẹwàá 2022. A kí wa pé a kú ojúmọ́ òní. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní la ń rí nínú ìwé Sáàmù orí 89, ìyẹn ní Psalm 69, ẹsẹ̀ ìkẹfà sí ìkẹsàn-án. Ẹ gbọ́ bó ti wí. Ó ní, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, má ṣe jẹ́ kí ojú kí ó ti àwọn tí ó dúró dè ọ́ nítorí mi. Má ṣe jẹ́ kí àwọn tí ń wá ọ kí ó dààmú nítorí mi, Ọlọ́run Ísírẹ́lì. Nítorí pé nítorí tìrẹ ni èmi ṣe ń ru ẹ̀gàn, ìtìjú ti bò mí lójú. Èmi di àjèjì sí àwọn arákùnrin mi àti àlejò sí àwọn ọmọ ìyá mi. Nítorí tí ìtara ilé rẹ ti jẹ mí tán, àti ẹ̀gàn àwọn tí ó gàn ọ́ ṣubú lù mí. Ríru ẹ̀gàn Olúwa, ó ní a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Onísáàmù ó ní ìrírí, nítorí pé ó ní ìrírí ìlàkọjá nípa ríru ẹ̀gàn Olúwa. Ẹ mọ̀, ẹni tó bá ti jẹ́ ti Olúwa, tó bá ti ń sọ tolúwa, tó bá ti ń ṣe tolúwa, ayé ó máa gàn, ayé ó máa gàn. Ní a pè ní ríru ẹ̀gàn Olúwa, ẹ̀gàn Olúwa, wọ́n á máa yọ sùtì sí ẹ̀yìn o, wọ́n ó kórìíra ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni àpèjúwe àwọn tí ń ro ẹ̀gàn Olúwa. A ṣe àpèjúwe rẹ̀. Abala ìkejì ni àwọn ìlàkọjá àti ìdojúkọ fáwọn tí ń ro ẹ̀gàn Olúwa. Abala ìkẹta ni àdúrà àwọn tí ń ro ẹ̀gàn Olúwa. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àpèjúwe àwọn tí ń ro ẹ̀gàn Olúwa. Àwọn wo ni a gbè ní àwọn tí ń ro ẹ̀gàn Olúwa ni? Àwọn tí ń ro ẹ̀gàn Olúwa ni àwọn èèyàn tó ṣe pé tí wọ́n ń gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé ìwà bí Ọlọ́run. Àwọn tí ń dúró lórí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run pọ́nbélé. Àwọn tó ní ìtara fún òdodo. Àwọn tí ń wàásù, tí ń sọ̀rọ̀ lòdì sí ẹ̀ṣẹ̀, lòdì sí ìwà àìwà bí Ọlọ́run, lòdì sí àìṣòdodo. Àwọn tí ń ru ẹ̀gàn Olúwa, àwọn tí ń kọ́ni ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́. Àwọn tí ń ru ẹ̀gàn Olúwa ni mo ń sọ, àpèjúwe wọn àwọn nìyẹn. Àwọn tí ń pòǹgbẹ fún ìsọjí ìrònúpìwàdà. Àwọn nǹkan ṣe sọjí gbógo mi yọ nìkan. Ìsọjí ìrònúpìwàdà, ìsọjí ọ̀nà àbáyọ kúrò nínú ẹ̀ṣẹ̀, ìsọjí ìgbàlà, ìsọjí ìwẹ̀mọ́, ìsọjí ìsọdọ̀tun inú. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn yẹn ni wọ́n máa ń rú, torí pé ní tí wọ́n ń ṣe yẹn ni ó mú káyé ọmọ gàn wọ́n.
Ìgbé ayé tí wọ́n ń gbé tó jẹ́ ìgbé ayé tó takò táyé yẹn, wọ́n gé ní wọn ká yẹ ọmọ gan wọn. Mo bọ́ sí abala kejì. Èyí ni àwọn ìlàkọjá àti ìdojúkọ fáwọn tí ń ru ẹ̀gàn Olúwa. Onísáàmù ó jẹ́ ẹni tó jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ ẹni tó ń ru ẹ̀gàn Olúwa. Ẹ gbọ́, ó ní ní ẹsẹ̀ kejì, ó ní nítorí pé nítorí tìrẹ ni èmi ṣe ń ru ẹ̀gàn. Ìtìjú bò mí mọ́lẹ̀. Tí èèyàn bá ti ń gbègbè ayé tó jẹ́ kínní, àwọn kan kọ̀ yàn lẹ̀. Ìfún ọmọ ìyá lè kọ̀ yàn lẹ̀, òbí lè kọ̀ yàn lẹ̀, ọkọ tàbáyà lè sọ̀ yàn lẹ̀, àwọn ọ̀rẹ́ kọ̀ yàn lẹ̀, àwọn ojúlùmọ̀ aládùúgbò yóò kọ̀ yàn sílẹ̀. Tí ẹ ti pọ̀ jù, tó nìkan ní ẹgbẹ́ nìkan ní ìkọ̀sílẹ̀. Èèyàn máa ní rírí ẹ̀, ìlàkọjá ni ìyọ̀sùn ti sí, ìtìjú, ìsọ̀rọ̀ òdì sí, ìfẹnuyẹpẹrẹ èèyàn. Ẹ gbọ́ bó ní Sáàmù ti sọ. Ó lè mi di àjèjì sí àwọn arákùnrin mi àti àlejò sí àwọn ọmọ ìyá mi. Nítorí tiẹ̀, torí ó ní mò ń ru ẹ̀gàn rẹ̀. Àní mo máa sọ̀rọ̀ òdì sí rí kàmọ́jàdúrà lọ ní òjò ọ̀sánra, kàmọ́jú kínní kan lọ ní òjò ara ẹ̀gàn ni. Ẹni ẹjẹ́ máa pè sí àdúrà nìkan, àdúrà ń tiẹ̀, ẹ máa pè sí àwọn ìlàkọjá àti ìdojúkọ. Àgbélébú ni fún ẹni tó bá jẹ́ tọlọ́run. Àgbélébú ni fún ẹni tó bá jẹ́ tọlọ́run. Ayé máa ń fi ẹni tó bá jẹ́ tọlọ́run, á máa fi ṣe yẹ̀yẹ́ lórí. Àwọn kan máa àwọn ọmọ ayé jẹ, àwọn ọmọ kìnnì kan. Ríru ẹ̀gàn Olúwa, ríru ẹni tó bá ti gba tolúwa tó dúró nínú ìfẹ́ Ọlọ́run, ayé máa gan ni. Àwọn ìlàkọjá tí máa ń ní nìyí. Mo bọ́ sí abala kẹta, èyí ni àdúrà àwọn tó ń ru ẹ̀gàn Olúwa. Ẹ wo ẹsẹ̀ kẹfà yín, ó ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, má ṣe jẹ́ kí ojú kí ó ti àwọn tó dúró dè ọ́ nítorí mi. Àdúrà àwọn tó ń ru ẹ̀gàn Olúwa ni pé àwọn tó gbàgbọ́, àwọn tó ń gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, àwọn tó dúró nínú ẹ̀kọ́ rẹ̀, àwọn tó ń tẹ̀lé, pé Olúwa má jẹ́ ojú ó tì wọ́n. Àdúrà pé gbogbo àwọn tó jẹ́ tọlọ́run, Olúwa má jẹ́ kójú ó tì wọ́n. Ó ní má ṣe jẹ́ kí àwọn tí ń wọ́ ọ kí ó dààmú nítorí mi, Ọlọ́run Ísírẹ́lì. Àwọn tó jẹ́ ní Ọlọ́run, àwọn tó ń ru ẹ̀gàn Ọlọ́run, ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń gbégbé ayé mímọ́, bó tilẹ̀ ṣe pé ayé ń gàn wọ́n tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àdúrà wọn ni wípé gbogbo àwọn tó jẹ́ tọlọ́run, kójú ọmọ ṣe tiwọn, kí ogun ọmọ borí wọn, kórí wọn mọ́ gbàbọ̀dè, kí ayé ọmọ rí wọn mú, kí wọn ọmọ dààmú, kí ayé ọmọ sọ wípé kọ̀tán ń di yín, Ọlọ́run tẹ́ ẹ lẹ́ ń pè yẹn náà ń kọ́. Àdúrà wọn. Nítorí náà, dádì àti mọ́mì, ẹ lè torí ẹ̀gàn yìí kẹ́ ẹ kọ Olúwa sílẹ̀ o. Bí ìgbà tẹ́ ẹ ṣẹ̀ nìyẹn o. Dandan ni èèyàn, bí èèyàn bá ti jẹ́ tolúwa tó bára jìn fún ayé ọ̀gàn, ṣùgbọ́n gbogbo ẹ̀gàn yẹn yóò pàpà já sí bùkún ni. Ó ti dára fún yín. Mo gbàdúrà fún yín láàárọ̀ ìbẹ́ ti gbọ́rọ̀ náà, kí oore ọ̀fẹ́ kó tọ̀ lẹ́yìn, kó oore ọ̀fẹ́ kó dàlù yín, àtìlẹ́yìn Ọlọ́run lórí ọ̀rọ̀ náà kẹ́ ẹ rí gbà. Mo dúpẹ́ kó ti rí bẹ́ẹ̀ o. Ẹ wò ó, ilẹ̀kùn ayọ̀ sí fún yín lónìí, kò sì ní í tì mọ́. Lórúkọ Jésù, ẹ lọ́ máa ṣe rere, àṣeyọrí jẹ́ ti yín o. Lórúkọ Jésù Olúwa wa. Àmín.